A bá máa wo ọjọ́ orí yín, ẹ ti ń lọ ààrò kúrò yín, ẹ̀yin kan mọ̀ pé alẹ́ lẹ́wà. Ẹ má gbàgbé àwọn bàbá àná, ìrọ̀lẹ́ ayé títí wọn ní 1914, wọ́n fi tógun lẹ̀ fún àárọ̀, ọ̀sán àti alẹ́ títí wa. Òun là ń rán lẹ́nìí tí àti ìrántí is over 100 years. Kí ló dé tí ẹ̀ ń fi ìrọ̀lẹ́ ayé yín, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, tí ẹ̀ fi ìrọ̀lẹ́ ayé yín gbógun ti àárọ̀ àti ọ̀sán ọmọ Yorùbá?
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Níbo là ń lọ? Kí ló dé tí Yorùbá ń gbàgbé ọ̀rọ̀ àná? Kí ló dé tí Yorùbá ò ronú? Kí ló dé tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ń kó wa ṣìnà? Kí ló dé tá a kékékékéké, tá a yányányányányá? Ẹ má bá mi share, ẹ má bá mi love ẹ. Yóò dára fún yín, ojú òní tì yín. Agara ìdá Ọlọ́run ọba, agara ọ̀rọ̀ yìí ò ní dá Ọlọ́run. Kí ló dé tó jẹ́ pé akékékéké ayányányá, síbẹ̀síbẹ̀ wọ́n fọ́n ṣà ń sọ wípé n tó tẹ́ wọn lọ́rùn làwọn máa ṣe? Bí Yorùbá bá dorí kodò, kò kàn wọ́n. Yorùbá ìbá máa ṣàìsàn, káwọn ṣàti máa ṣàìsàn ni. Ẹ má dẹ́ gbàgbé ìwà ẹ̀dùnkíá, ìwà kò kàn mí kò kàn mí, ìwà bámúbámú ni mo yó, èmi ò mọ̀ pé bí ń pa ọmọ ẹnì kọ̀ọ̀kan. Àwọn bàbá wa kan ti wù sẹ́yìn tó dogun sínú ayé wa lénìí. Ìwà àná táwọn bàbá wa wù, ìṣe wọn àná, ìgbésẹ̀ wọn àná, ríronú wọn àná, rírorí wọn àná tán wù, ìgbé ayé táwọn bàbá yẹn wù, ìsọ̀rọ̀ wọn, ìṣe wọn, òun mà ló dogun sínú ayé Yorùbá lénìí tí Yorùbá ń lé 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 tá ò bá. Ọ̀gá o, wọ́n fly yìí tó yẹ ní ẹjọ́, ẹ máa bá mi tẹ love and like. Ìwà táwọn bàbá yẹn wù, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, àwọn kan mọ̀, àwọn kan náà dẹ̀ mọ̀ pé ìgbésẹ̀ táwọn bàbá yẹn gbé ní 1914, òun ló dogun sínú ayé Yorùbá lénìí tí Yorùbá ò fi rí ògo rẹ̀ lò. Òun ló dogun sínú ayé Yorùbá lénìí tí Yorùbá fi ń ṣagbe káàkiri gbogbo àgbáyé. Òun ló dogun sínú ayé Yorùbá lénìí tí Yorùbá fi ń ṣe àtìpó níbi tí ò yẹ kí Yorùbá ó ṣe àtìpó káàkiri àgbáyé. Ọmọ ológo tí òrógo lò tó máa dárúkọ Yorùbá kí Yorùbá máa dáhùn. Mo dẹ̀ ti sọ nígbà kan rí, mo ní bóyá torí wípé àwọn tá a fi sí ipò àgbààgbà, àwọn tá a fi ń jọba ní ilẹ̀ Yorùbá, àwọn tá a ń wò gẹ́gẹ́ bí aṣíwájú ilẹ̀ Yorùbá, bóyá nítorí wípé èso wọn, aya wọn, ọmọ wọn kò sí lórílẹ̀‐èdè Yorùbá ní ò jẹ́ kí n tí Yorùbá ń là kọjá ó nípa nínú ayé wọn, ní òfin jẹ́kẹ́lẹ̀ fi ti Yorùbá ṣàkọ́kọ́. Àgbà òṣèlú kan sọ wípé ó ní, "Before you can call yourself in Nigeria, wàá ti kọ́kọ́ jẹ́ ọmọ ìlú kan, ẹ̀yà kan, torí ọmọ ìlú, ìlú àti ẹ̀yà ló parapọ̀ tó di Nàìjíríà." Ìyẹn ni wípé wàá ti kọ́kọ́ pé wàá ti kọ́kọ́ rí ara ẹ gẹ́gẹ́ bí Yorùbá, ọmọ Yorùbá, before you can call yourself in Nigeria. Tí gbogbo wa dẹ̀ mọ̀ pé n tán pè ní Nàìjíríà yẹ nínú ayé ọmọ Yorùbá, ogun ni, ìgbèkùn ni, àṣedànù ni, ohun tí wọ́n pè ní àmúbọ́ òun ni. Kí ló dé, ẹ̀yin aṣíwájú ilẹ̀ Yorùbá, tó fi jẹ́ wípé ìgbé ayé tí ọmọ Yorùbá ń gbé ó tẹ́ ẹ̀yin lọ́rùn, inú yín dùn sí àwọn tí ń fìyà jẹ ọmọ Yorùbá, tí ń gbẹ̀mí ọmọ Yorùbá, àwọn gangan lẹ̀ bá ń jẹun papọ̀? Ìyẹn ni wípé bá ti ń fìyà jẹ ọmọ Yorùbá, ó tẹ́ ẹ̀yin lọ́rùn. Ṣé torí pé ọmọ títí yóò sí ilé? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tẹ́ ẹ bá rí lẹ́nìí, tẹ́ ẹ rí irun funfun lórí wọn, kì í ṣe gbogbo wọn ló lọ dá ẹ̀yẹ, kì í ṣe gbogbo wọn ló kun orí wọn ní papámúlòlò. Ọ̀pọ̀lọpọ̀ ní irun funfun ṣẹ́ jáde nínú orí ẹ̀ nítorí pé ìyà tí ń là kọjá. Ọmọ Yorùbá ń gbé ìgbé ayé ìpọ́njú, ìgbé ayé ìyà. Àwọn tó jẹ́ olórí wa, tó jẹ́ ọba wa, tó jẹ́ aṣojú nínú ètò òṣèlú, inú wọn ń dùn sí. Kábíyèsí Àwùjalẹ̀ tí gbogbo Ìjẹ̀bú, ṣé kí n sọ wípé ìyà ènìyàn jẹ wọ́n ní Ìjẹ̀bú ni? Kò sọmọ Ìjẹ̀bú mọ́. Orin tí àwọn bàbá wa dẹ̀ máa ń sọ fún wa, tá máa ń gbọ́ lẹ́nu àwọn bàbá wa ní kékeré: Ìjẹ̀bú owó ni, owó ni, àgbà Ìjẹ̀bú owó ni, owó ni, ẹ̀wẹ̀só, ẹ̀wẹ̀só.
Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé kò sọmọ tó yàn tó yanjú ní gbogbo Ìjẹ̀bú mọ́ tí Àkárìgbò lè fi jẹ Gbọ́ba Níyì tí ò sí mọ́, tó jẹ́ wípé ìkan gbòógì nínú ọ̀tá ọmọ Yorùbá tí ò fẹ́ kí Yorùbá ó gòkè àgbà, tí ò fẹ́ kí ìran Yorùbá ó ní ìfọ̀kànbalẹ̀ lẹ́ lọ́ fi jẹ́ Gbọ́ba Níyì? Bàbá yẹ, tá bá máa wo ọjọ́ orí yín, ẹ ti ń lọ ààrò kúrò yín. Ẹ̀yin gan mọ̀ pé alẹ́ lẹ wà. Ẹ má gbàgbé àwọn bàbá àná, ìrọ̀lẹ́ ayé títí wọn ní 1914, wọ́n fi tógun lẹ̀ fún àárọ̀, ọ̀sán àti alẹ́ títí wa. Òun là ń rán lẹ́ni tí àti ìrántẹ́ is over 100 years. Kí ló dé tí ẹ̀ ń fi ìrọ̀lẹ́ ayé yín, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, tí ẹ̀ fi ìrọ̀lẹ́ ayé yín gbógun ti àárọ̀ àti ọ̀sán ọmọ Yorùbá? Kí ló dé tó fi jẹ́ wípé àwọn tó dúró ní dúró ọ̀tá pé wọ́n á bá ìran Yorùbá débì kan, wọ́n á rẹ̀yìn ìran Yorùbá yìí ṣe? Ṣé wọ́n ní wọ́n kàwé ni? Ṣé wọ́n ní wọ́n ní ìmọ̀ ni? Ṣé wọ́n ní wọ́n ní gbajúmọ̀ ni? Ṣé wọ́n ní wọ́n ní ilẹ̀ tó ń ṣọ̀fún wàrà, tó ń ṣọ̀fún oyin ni? Wọ́n á rẹ̀yìn wọn. Àwa ò ní jẹ́ kán rí ogun yẹ rógo yẹ lò, and we tell them that Nigeria belong to us. Tell them pé El-Rufai is one of them, sir. Ó wá di Gbọ́ba Níyì gbogbo Ìjẹ̀bú. Ṣé ìyà ènìyàn jẹ wọ́n níjẹ̀bú ní, kábíyèsí? Kí ló dé tó fi jẹ́ pé àwọn ọ̀tá tó mú dàda ní ti ń bẹ́ orí ọmọ Yorùbá lẹ́yìn ń ró ní agbára ní ilẹ̀ Yorùbá? Kí ló dé tí gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá tó fi jẹ́ pé ẹ dúró gẹ́gẹ́ bí alátakò fún ìtura àwa ọmọ tẹ́ ìjọba lé lórí? Ẹ má gbàgbé o, Buratai tó ní ká lọ gbé Chief Sunday Igboho, bẹ́ẹ̀ bá bá ń lé ẹ pa, July 1st, 2021, tó kógun, tó kó àdá, tó kó gbogbo ẹ̀, DSS ní army ní everybody lọ sílé ìkan nínú àwọn ọmọ Yorùbá. Ẹ̀ṣẹ̀ wo ni Sunday Igboho ṣẹ̀? Ẹ má pa àwọn ènìyàn mi mọ́, ẹ jẹ́ kí àwọn ènìyàn mi ó rí ògo wọn lò. Enough is enough. Dr. Borode, ẹ ránṣẹ́. Tolúlọpẹ́ Arótilé, ẹ ránṣẹ́. Aláàjà, ẹ ránṣẹ́. Ọkọ̀ olóyún àtàwọn bẹ́ẹ̀ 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 lọ. Bọ̀dọ̀ Owólabí, ẹ ránṣẹ́. Enough is enough. Ariwo tọ́mọdé yẹn mọ́ gbé síta tó ń pa nìyẹn. Ìgbà tá a máa lajú pẹ́rẹ́, tá a máa sùn, tá a máa jí, ẹ mọ̀ tí kó aṣọ oyè bọ Buratai lọ́rùn. Ṣé apogun pọ̀tẹ́lẹ̀ fi jẹ́ ní àbí akílógún of Ṣakí? Kí ló dé ẹ̀yin tá a fi jẹ ọba nílẹ̀ Yorùbá? Ipò tẹ́ ẹ wáyé tá a fi ń pè yín lọ́ba, ipò ìlú ni, kì í ṣe ìran díran bàbá yín lónìí, ìlú lónìí. Àwa la ní. Kí ló dé tá a fi fi yín sípò tán? Ipò tá a fi yín sí tó jẹ́ pé ẹ fi ń mú ìṣòro bá ọmọ Yorùbá ni. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ìyà ènìyàn wá jẹ Yorùbá títí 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 títí. Tẹ́ bá fẹ́ fún ènìyàn lóyè, ẹ wàá rọmọ Yorùbá kàkà tẹ́ fẹ́ fún lóyè, àfi òkè ọ̀hún. Tẹ́ bá tún máa mú wọn lókè ọ̀hún, á wá jẹ́ ìkan gbòógì nínú àwọn tó dúró gẹ́gẹ́ bí ọ̀tá Yorùbá, pé ẹ máa pa wọn lógúnlógún. Gbogbo yín lẹ máa rà tí El-Rufai dá kó tó di gómìnà Kaduna, àtìgbà tó di gómìnà Kaduna. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, kí lẹ̀ ṣe wa? Tàbí kí n wá ní pé kí lẹ̀ ṣe Yorùbá tẹ́ fi dúró gẹ́gẹ́ bí ọ̀tá, pé ẹ fẹ́ kí ìran Yorùbá orí ayé gbé? Kí ló fi jẹ́ pé ẹ̀yin gangan lẹ̀ ń ró ọ̀tá Yorùbá tó jẹ́ pé lójoojúmọ́ náà ń gbẹ́ ẹsẹ̀ Yorùbá kí ìran Yorùbá ó ṣubú, lẹ̀ ń ró wọn ní agbára? Kí ló dé? Àṣàyẹ ti káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, lóńdó ní, lẹ́kìtì ní, lọ́ṣun ní, tó fi dé Ògùn, tó fi dé Ọ̀yọ́, tó fi dé Èkó lé. Àwọn àjòjì tí ń ṣekú pa ọmọ Yorùbá lẹ̀ ń fún lóyè. Ṣé ọmọ Yorùbá ò ní, kò ní ọmọ tó ṣe é fi yangàn láwùjọ mọ́ tá a lè gbé oyè lé lọ́rùn? Kí ni El-Rufai tẹ̀ ẹ̀ mọ̀ tá ń pè ní Gbọ́ba Níyì? So àwọn ọmọ Ìjẹ̀bú ò lè gbé Àwùjalẹ̀ níyì mọ́. Ó wá kó El-Rufai, ọ̀tá ọmọ Yorùbá tó da Boko Haram, tó da àwọn Miyetti Allah sí ìran Yorùbá, kí wọ́n máa pa wọ́n, kí wọ́n máa gba ilẹ̀ wọn. Ẹ̀yin kábíyèsí, ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀ yín? Ẹ̀ṣẹ̀ wo ni Yorùbá ṣẹ̀ yín? Kí ló dé tí Yorùbá fi gbẹ́ ẹ̀yin lẹ́yìn tán, tó fi jẹ́ wípé ẹ̀yin tí Yorùbá gbẹ́ ẹ̀yin ẹ̀ fi gé Yorùbá jẹ? Kí ló dé? Ogun tí àwọn baba ńlá baba yín dálẹ̀ ní 1914, Their decision, ìgbésẹ̀ burúkú tó gbé, torí a gbọ́ wípé nínú àwọn tó buwọ́lùwé, ọba wà ń bẹ̀, bí ọba 12 ló buwọ́lù. Ìgbésẹ̀ tẹ́ gbé ní 1914, òun ló dogun sínú ayé Yorùbá lénìí, tá à ń jàjàjàjàjà ká bọ́ nínú ogun àti ìbọn nínú nǹkan. Ẹ tuntun ń pèsè pétépété o, pétépèrò ogun míì ńlẹ̀ pé tó bá tẹ̀ ṣeé ṣe, tá a bá bọ́ nínú eléyìí, ká tún wọnú ogun míì lọ. Ẹ̀yin bàbá yìí, kílẹ̀ ẹ̀ṣẹ̀ ọmọ Yorùbá? Ẹ̀ṣẹ̀ wo ni ìṣẹ̀dálẹ̀ Yorùbá ṣẹ̀yìn? Tó bá ní ìtàn táwọn bàbá yín pa fún yín, tẹ́yìn wá dìde tẹ́lẹ̀ fẹ́ yarú ẹ̀ padà, ẹ sọ síta. Èyí tó bá yẹ ká tọrọ ìdáríjì lọ́wọ́ yín, ká tọrọ ìdáríjì. Èyí tó bá yẹ ká tọrọ ìdáríjì lọ́wọ́ yín, ká tọrọ ìdáríjì. Gbogbo ọmọ Yorùbá pátápátá ló mọ ìhà tí El-Rufai kọ sí ìran Yorùbá. El-Rufai lọ sọ di gbọ́ba níyì gbogbo Ìjẹ̀bú land. Ṣé a lè dárúkọ Ìjẹ̀bú ká ní pé bóun ni ti Ìjẹ̀bú nínú ìran Yorùbá? Ṣó ṣeé ṣe ṣá? Ẹ jájọ wo, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, kí ló dé tẹ̀ ń pète ogun lẹ̀dẹ̀ wá? Kí ló dé tẹ̀ ń pète ogun lẹ̀ de àwọn ìran Yorùbá tó ń bọ̀ lẹ́yìn yín? Kí ló dé tó jẹ́ pé àti ẹ̀rí kankan tọ́ka sí pé ẹ̀yin ọba yìí, ẹ ṣe báyìí, ẹ̀yin ọba yìí, ọba ló gbà wá nínú eléyìí? Agbọ́tìgbà Adésọjí Adérẹ̀mí, ọba ní nílẹ̀ Yorùbá. Okùn Adésíjú Adé, ọba ní nílẹ̀ Yorùbá. Ọlátẹ́rù Ọlágbẹ̀gí, ọba ní nílẹ̀ Yorùbá. Ọba Adésídà tí Àkúrẹ́, Adésídà ìgbani ní ọba ní nílẹ̀ Yorùbá. Òṣèmọ̀wé tó ń dùn kọ́, àwọn ọba nìyẹn. Ọba Kínyẹlé ti Ìbàdàn, ọba ni wọ́n. Tìmí kọ́, ọba ní. Tìmí Ọ̀fẹ́dẹ́, ọba ní. Àwọn ọba tó lórúkọ tó jẹ́ wípé ìlú wọn, ìlú nájọba lé lórí, wọn ò fẹ́ kí èrè àórìn wọn, and wọ́n lo gbogbo ipá wọn àti agbára wọn láti dáàbò bò wọ́n. Láyé àtijọ́, ìtẹ́jọ́ di mímọ̀ fún wa pé majority àwọn ọba ilẹ̀ Yorùbá lágbára ni wọ́n, tá máa jáde lóru, tábìlì bá fẹ́ ṣẹlẹ̀, wọ́n á dúró. Ìtẹ́jọ́ di mímọ̀ fún wa pé àwọn ọba ìgbàanì, wọ́n á máa lọ sójú ogun torí ìlú wọn, kógun má bàa kó ìlú wọn. Kí ló wá dé lóde òní? Ẹ̀yin kábíyèsí, ṣé ká sọ wípé ìgbàlódé ni, tàbí ká sọ wípé torí owó? Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ti ní owó, ẹ ti ní ọmọ. Tẹ́ bá ní kẹ́pẹ́ pàdé àwọn ọmọ yín jọ pé ẹ fẹ́ ọkọ̀ ojú omi lé ní, àwọn ọmọ yín máa rà á. Owó wo ni El-Rufai fẹ́ fún yín? Owó wo ni àwọn Fúlàní tí ń ṣekú pa ọmọ Yorùbá fẹ́ fún yín? Ṣé ká sọ wípé ẹ̀ ń tù wọ́n lójú ni ká má bàa pa ọmọ Yorùbá ni? Ẹ àbẹ́ ẹ̀ ń ró wọn lágbára? Àbí torí pé ìran Yorùbá sọ wípé enough is enough? Okay, majority of you ti rí Nàìjíríà gẹ́gẹ́ bí empire yín to make easy money. Bí àwọn aráàlú tẹ́ ìjọba lé lórí bá tiẹ̀ ń jìyà bí a ti ń jìyà ń lé ní. Mo rìn káàkiri lánàá, mo rí bí òṣì ṣe ń sọ̀rọ̀ lójú ọmọ Yorùbá. Ọjọ́ Tuesday tó kọjá lọ, mo wà ní ìlú Ẹdẹ. Èkìtì nìkan ni mo, Èkìtì ni mo rò pé kíní yẹn ti mọ múláyà wa. Ngbà tí mo dé Ẹdẹ náà, àánú Yorùbá tún ṣe mí. Kí ló dé tẹ̀yìn ọba òde òní ò ṣàánú ìran tẹ́ ìjọba lé lórí? Ṣé kí n sọ wípé ẹ̀ ń wojú rere Fúlàní ni? Kábíyèsí Àwùjalẹ̀ tí gbogbo ilẹ̀ Ìjẹ̀bú, ẹ màmá tí máa lé ní 80 years. Ìró kúrò yín o, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ̀yin gan mọ̀ pé extra time lẹ́ ń lò. Ojú rere talẹ̀ tó ń wá? Ẹ̀yin tẹ́ ti rí ilé ayé gbé, ṣé ó yẹ ká tún bá irú yín, kábíyèsí, lọ́dọ̀ àwọn tó jẹ́ wípé bí ìlú tán ń lù lójoojúmọ́ bíi pé kí ìran Yorùbá kó parun parun parun, ká má tẹ̀gbọ́n tán pè ní Yorùbá mọ́? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀, kábíyèsí? Ẹ bá wa túlẹ̀ yìí ṣe. Àfẹ̀yìn ìjọba kí ìlú lè tòrò ní. Àfẹ̀yìn ìjọba kẹ́ lè béèrè ẹ̀tọ́ Yorùbá lọ́wọ́ àwọn aninilára ni. Àfẹ̀yìn ìjọba ní kí ìyà àti ìpọ́njú má bàa tọ̀lé ìran Yorùbá. Àfẹ̀yìn ìjọba kẹ́ lè dúró gẹ́gẹ́ bí akọ̀yà fún ìran Yorùbá ni. Ṣùgbọ́n ṣe ní láàánú pé ẹ̀yin gẹ́gẹ́ lẹ́ ń pè ìyà wọlé fún ìran Yorùbá lóde òní. Ìtìjú ńlá ni, ìtìjú ńlá ni. Lójoojúmọ́ ni wọ́n wọlé ilẹ̀ wa, and they have the mission, they have mission tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọba ẹ̀dẹ́ mọ̀.
Àwa mọ ohun tó ń ṣe yín, torí pé aya yín, ọmọ yín ò sí lórílẹ̀‐èdè Yorùbá. Ẹ̀yin nìkan lẹ wà ń lé àtolórí kékeré. Igi dá, ẹyẹ fò. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló ti ní helicopter nulẹ̀. Tí ẹ bá dá wàhálà lẹ̀ tán, láti palace yín lẹ ti máa gbé helicopter òdi airport, ẹ lọ nìyẹn. Èmi nínú ní alọ́ balẹ̀ ní other country. Ẹ̀dẹ̀ ń lùlù pé kí Yorùbá ó wó. Ẹ̀dẹ̀ ń mumi Yorùbá, ẹ̀ ń lo ògo Yorùbá lọ́wọ́. Ẹ̀ẹ́dẹ̀ fẹ́ kí Yorùbá gan fún ara rẹ̀ orí ògo rẹ̀ lò. Ẹ̀ṣẹ̀ wo lọmọ Yorùbá ṣẹ̀yìn, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá? Mo béèrè program tí mo ṣe last pé, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, kí ló dé tẹ́ fi ń tako òmìnira ilẹ̀ Yorùbá? Kí ló dé tẹ́ fi ń tako orílẹ̀-èdè Yorùbá? Mo mọ̀ pé àwọn bàbá yín máa pa ìtàn fún yín wípé Yorùbá orílẹ̀-èdè ni, orílẹ̀-èdè ni wá kó tó di 1940, kan tó kó wa papọ̀, káwọn òyìnbó tó darúdú pọ̀ mọ́ ṣàpà. Majority of you know. Ẹ̀ ń ṣọmọdé. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀nìyàn bá ní owó náà ní jù, ó máa ń dógun sínú ayé ènìyàn ni. Bẹ́ẹ̀nìyàn bá gbélé ayé gan lágbèjù, ìnira ni máa ń jẹ́ nínú ayé ènìyàn. Tí lè ènìyàn ṣe nínú ayé yìí tó pọ̀, tó pọ̀, tó pọ̀, tí ì ṣe òpin, ìnira ni. Ṣe ló yẹ kẹ́ ẹ mú orúkọ rere lẹ̀, orúkọ tí ò ní parẹ́ láéláé, tí àrọ́mọdọ́mọ Yorùbá yóò mọ sọ nípa rẹ̀ pé nígbà kan àwọn ọba kan báyìí jẹ ọba, ẹni báyìí jẹ ọba nílùú báyìí, àtọba bí báyìí, àtọba ìlú báyìí, àtọ wọn parapọ̀, àwọn ló kó Yorùbá kò nínú ìgbèkùn? Ṣé ká máa sọ pé Àwùjalẹ̀ o, ọba ti bí báyìí o, ọba tọ̀hún o, àwọn ló parapọ̀ ló fa Yorùbá lé Fúlàní lọ́wọ́ pé àrà tó bá wù yín ní kẹ́ máa fi wọ́n dá torí owó? Bẹ́ẹ̀ dẹ̀ mọ́ ohun tó tọ́, ẹ fẹ́ ṣe ni. Ìlójoojúmọ́ lẹ́ ń sọ fún wa pé we need unity, yeah, we need unity, we are one. Tẹ́yìn gan dẹ̀ mọ̀ pé we are not one. Ṣé ọba ò yàtọ̀ sí Igwe ni? Ṣé Igwe ò yàtọ̀ sí emir ni? Ó yàtọ̀, kò jọra wọn, kò jọra wọn. Ìran Yorùbá ní oríkì, a ní oríkì, a ní ìpìlẹ̀, a ní orísun. Orísun wáyé làwọn Fúlàní ń bàjẹ́ lójoojúmọ́ tẹ́yìn náà dẹ̀ ń wò. Most especially ẹ̀yin tẹ́ pera yín ní àrólé Oòduà. Ẹ̀ àrólé Oòduà, ẹ̀ ń balẹ̀ Oòduà jẹ́ ni o. Ẹ̀yin bàbá yìí, ẹ̀ àrólé Oòduà, ẹ̀ ń dalẹ̀ Oòduà wò ni. Ṣé ó dìgbà tógun bá kó Yorùbá, ẹ̀ wá kíkà àbámọ̀ bọ̀rùn? Tàbí nígbà tẹ́ ẹ bá lọ tán, àwọn bàbá tó jèso àjàrà ní 1914, they are no more. Àwa tá a mọ ìpilẹ̀ṣẹ̀ 1914 là ń jìyà 1914 lọ́wọ́lọ́wọ́, tí wọ́n kó agbára wa, ohun èlò wa, ohun ìṣúra Yorùbá tán kó lé wọn lọ́wọ́, wọ́n máa ti lọ. Ṣé ìgbé ayé tẹ̀yin náà fẹ́ máa gbé nìyẹn? Ẹ rántí bí èyí ti rí, ọ̀la ò rí bẹ́ẹ̀ o. Ẹ kú ìsinmi ẹni. Orílẹ̀-èdè wa máa dúró lábẹ́ bó ti wù kó rí. Mo fà kókó sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má ṣe iyèméjì, ẹ má ṣe kíni, ẹ má ṣe iyèméjì. Ènìyàn wọnú òtútù kò ní, èèyàn wọnú omi kó sọ pé òtútù mú o. Àti wà àti wà dẹ̀ máa ṣe àṣeyọrí ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá rí mi lẹ́nu bí ọjọ́ 3 yìí, ìkẹsà sí ibi onírìsì, ṣùgbọ́n kò sí wàhálà, a máa débi tá à ń lọ lágbára Olódùmarè. Táwa bá ti wẹ̀yìn, tá a rí bàbá Akíntóyè, tá a wọwọ́ ọ̀tún, tá a rí olóyè Chief Sunday Igboho ṣá, we have no problem at all. Ọlọ́run bẹ lẹ́yìn wa, orílẹ̀-èdè Yorùbá máa dúró. Ẹ má gbàgbé, bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, mò ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation Radio TV. Ó ti jáde o, ó ti jáde. Yorùbá Nation Radio TV, ó ti dé bíbà. Mo fẹ́ kẹ́ ẹ ní orí ọ̀fẹ́ tọ́lọ́run dẹ̀ máa fún yín lórí ọ̀fẹ́ ọ̀hún. Bó jẹ́ èèyàn méjì, bó jẹ́ èèyàn mẹ́ta náírà fún wọn láwọn tó wà lábúlé ni o, àwọn ìyá àgbàlagbà yẹn kán lè máa gbọ́ èrè ìdí tí ìran Yorùbá fi gbẹ́dọ̀ kúrò nínú ìgbèkùn tá a wà yìí, èrè ìdí tó máa fi mọ̀ pé lóòótọ́ àti lódodo inú ìgbèkùn la wà. Ẹ pè nọ́mbà yìí: 08139529561. Bàbá gẹ́gẹ́ ojú, 08139529561 tàbí 0108149745997. Ẹ pé bàbá. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí rédíò náà tí mo dẹ̀ mọ̀ pé gbogbo wa ló yẹ kó ní à lè tètè orí eléyìí tí ọba ti fi El-Rufai jẹ oyè tó fi jẹ́ tẹ́ka tó mọ̀ yìí, a ti mọ̀ tipẹ́tipẹ́, àti lè máa pariwo lé wọn lórí.
Ṣe mọ̀ pé tèkìtì bíbá ìgbà lọ́hùn bí oṣù kan láti mọ̀ láti bẹ̀rẹ̀ sí pariwo pé a ò fẹ́ o, tó bá gbọ́dọ̀ sí wa lẹ́nu. Bẹ́ẹ̀ ló ṣe rédíò yẹn máa ràn wá lọ́wọ́, rédíò yẹn máa fún wa ní agbára. Ẹjẹ́ àjọ ni lọ́wọ́, yóò dára fún yín. Yorùbá nation, no going back o. Orílẹ̀-èdè wa gbọ́dọ̀ dúró, ìran Yorùbá gbọ́dọ̀ kó nínú àjàkà ìbànújẹ́. God bless you.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.